Ẹ wo, ẹ̀yin olólùfẹ́ wa, nípa ọ̀rọ̀ Portable tó ń káàkiri, ó máa ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ìjàkànjàkàn tó tẹjú wọn mọ́lẹ̀. Ẹ farabalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ fídíò wà ńlẹ̀ tẹ́ ẹ máa jàǹfààní lórí ìkànnì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹlẹ́rìn rófó ni wá, ṣùgbọ́n èyí tá a máa ṣòfófó lórí pátá a ti máa ṣèwádìí wa lórí fíní kó tó di pa àwọn afẹ́ olólùfẹ́ wa láti jàǹfààní wa. Nípa ọ̀rọ̀ town planning tí Portable tó ń assault tí wọ́n ń gbé káàkiri ọjọ́ 3, ẹ rí pé Portable ti gba ilé ìjọsìn, ẹ rí bó ṣe ń pòórá mọ́lẹ̀. Ọ̀rọ̀ náà bóyá ṣẹlẹ̀ wá fún ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ mọ̀ bọ́rọ̀ náà ṣe ṣẹlẹ̀, a máa play ẹ̀ fún yín lórí ìkànnì. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó sọ̀rọ̀ náà, a máa play ẹ̀ fún yín kẹ́ ẹ máa gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ìgbà ọkọ̀ ní tẹ̀ ń darapọ̀ wá lórí ìkànnì, wò ó, bá subscribe, kó like, kó comment, torí pé kò lè máa jàǹfààní content ìbílẹ̀ nígbàkigbà àti òrèkóòrè. Kódà ààrẹ Àlìmọ́rùfù gan ṣe kí ni, ó jáde tán fún, ó bá bẹ̀bẹ̀ pé káwọn ìjọba kan dáríjì ẹni tá à ń sọ yìí. Láàfin àkókò ṣòfò, ẹ jẹ́ ká jàǹfààní àwọn fídíò náà.
Town plan bí kí lẹ pé èmi mo plan gbogbo ìlú yìí. Èmi mo dáwó ni mo dá ẹ̀pẹ̀ dá anything dáwó sílẹ̀ dé gbogbo yàrá lógbò Ṣàngó. Ẹ má wàá dọ̀ mọ́ o, town plan. Ẹ bá ti ń lówó lọ́wọ́, ẹ wá tẹ ó nà ọ̀gá mi. Town plan. Ìgbà tí mi plan gbogbo ìlú yìí tí mo tọ́ná sí ìlú yìí tí sí 5 days or everything mi rẹ anybody. Ẹ má lẹ́ anything sílé mi o. Ah, town kí ni? Plan kí ni? Ah, ẹ rí mi ni èmi mo plan gbogbo ìlú yìí, gbogbo yẹn gbẹ́ ní tì. Ẹ̀yin náà fẹ́ gbẹ́nu sí town plan. Ẹ mọ plan, ẹ pè mí ní town planner. Ẹ pè mí ní town planner. Ẹ mọ plan gbogbo ìlú wa. Mo ta ọba ní mí, wọ́n pè mí chairman. Mo dá padà. Mo ti jupò chairman lọ. Ọba ní mí náà. Oorun jìnnà orí adé. Oorun jìnnà kó má mọ rẹ, kó má mọ po ara ẹ, kó má mọ wọ́ọ̀tì ara ẹ, oorun jìnnà. Ẹ pè mí ní town planner. Wọ́n gbé mọ́tò town planner wá, wọ́n náà wá kí mi náà ní normal normal. Bọ̀ ó rán kọ́ pé àwọn ní town planner wájú mi. Àwa la plan gbogbo, àwa la tọ́nà sẹ́ni wuyẹ̀ láṣẹ gbogbo ẹ̀. Ẹ ṣé o, ẹ̀yin town planner. Ẹ ṣé o, God bless you. God bless you, town planner. Ah. Èmi mo plan anything. Ọmọ ìyá mi, ọwọ́ mi mo fi dowó sí. Èmi ni mo ní kí àwọn Yáyì, Yáyì, God bless you, sir. Mo ní kí Yáyì pé kó ṣe gbogbo ọ̀nà. Wípé àwọn Dàpọ̀, Dàpọ̀ ló wà lórí oyè. Ìyẹn gómìnà after Dàpọ̀ ló kàn Yáyì. Town planner, town planner, ooo, up town planner. Ẹ pè mí ní town planner. Èmi ni mo plan gbogbo ìlú, gbogbo ẹbí tí mo tọ́jú sí gbogbo ìlú, mo tọ́ mo ní kọ́ sẹ́nà, mo ní kọ́ ṣe gbogbo ìlú gbẹ. Ẹ sọ pé èèyàn yìí town kílẹ̀ pé èmi lọ́ba àwọn town planner. Kékeré ara mi, èmi ọmọ àtàpátá dìde. Aṣọ yìí tí mo wọ̀, ìyẹn aṣọ Yáyì tí mo wọ̀, tẹ fi bínú sí mi, tẹ fi wá set me up. Mi ò bẹ́ anybody já o. Lóòótọ́ mo lè ní wàhálà, wàhálà la fi ń mówó bọ̀ léyìí yìí tó ṣe yìí, ilé tí mò ń kọ́ àti bá mi, they just come, wọ́n ní kí everybody jáde, wọ́n lé wa síta. Mò ń sùn ibi tó lọ yẹn, academy ni Odogu Bass nation, many many inspiration. Àwọn ọmọ ọlọ́mọ ni mò ń tọ́jú, kò ń ṣe olórin nìkan. Tailor wà ń bẹ̀, kápítà wà ń bẹ̀, bíríkìlà wà ń bẹ̀, olórin wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀, everybody. Owó ló ń wá, ẹ́pà ló ń wá o. Ẹ̀yin fans mi, àwọn ọmọ kéékèèké lọ́kọ́ ń bẹ̀ yẹn o. Mi ò mọ nǹkan, mi ń bẹ́ anybody já o. They only come, wọ́n ní wọ́n fẹ́ lé gbogbo wa kúrò. They onílé ò lè kúrò nílé ẹ̀ láì ṣe ṣebí option máa wà, settlement máa wà. Ok, ẹ kọjá pépà ká kúrò, ẹ já pépà bá. Ok, ẹ lọ sí ìlílé, ẹ tí fún mi ní pépà lé ẹ ń lé wa kìtì. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sálọ lábálẹ̀ wọn pé ẹjọ́ ẹ padà wá ká ṣe settlement. You drink, you drink, you drink water, you ẹ máa ṣáyó, àjẹ máa jẹ, ẹ máa gbowó lọ́sọ̀ọ́ di wèrè. Ẹjọ́ mi ò bá yín ṣe ọ̀rọ̀ òṣèlú o, ẹ má forí mi fágbọ́ o. Youth ni mo sọ bó ní kẹ́ ẹ ṣọ̀nà, kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ rí o. Yáyì wọ́n dẹ̀ fún mi láṣọ ni o. Ṣé kéèyàn dẹ̀ wọ aṣọ báyìí wá di aṣọ yìí mo wọ̀? Mi ò ní àmì ní wọ aṣọ ẹ̀gbin. I swear to God mi ẹjọ́ ẹni kọ́ bá mi fà àwọn ọmọ ọlọ́mọ lẹ̀, àwọn ọmọ yẹn, àwọn ọmọ 15, 16, 17 years tọ́wọ́ akọrin yẹn mọ̀ pọ́tì apprentice tọ́wọ́ akọ́ bọ́ ẹ máa lógo. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọmọdé, ẹ̀yin ló tó nílé ayé, wọ́n parọ́ mọ́ wa ní òde lie against us. My glory will kill my enemy. Èmi ọmọ àtàpátá dìde. House where I bury my mama, my mama don die where I dey 13 years. Eh? They bury my mama for land wey dey sell. I come go re-carry am. Eh? Mo re-bury mami. Mo wá kọ́ mansion sójú títì normal normal. Tẹ bá fẹ́ cancel lé mi, come we talk, ìyẹn ọ̀tọ̀.
Ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Then no, oh, they come to my bar, they come to scatter my bar, they carry my properties, they wound all my apprentices. Gbogbo àwọn ọmọọṣẹ́ mi tó ń kọ́ṣẹ́ orin, àwọn náà fẹ́ blow. Gbogbo àwọn customer, they beat everybody out. Wọ́n ní ká everybody máa lọlé. Ìgbà tí mo dẹ̀ sáré dé, they give me paper, I collect. Mo wá lọ rí 2024 bí nǹkan mo pé today is not 2024, we are in 2025. Then you give me. Ẹ̀yin fans mi, mo fọlọ́run bá ṣẹlẹ̀ rí, I no fight anybody. Make dem post where we fight them for my bar wey dem come seal. Sáwọn ọmọ yẹn kékeré tí wọ́n lè sọ blow, sáwọn yẹn lè fún yàn mọ́rò. Àwọn ọmọ yẹn, they are in school, they are in academy, they are learning grace, how to make money, how to blow ní. Ẹ̀yin fans mi, ẹ wò, ah, anybody já o. Make dem post where we assault them because they go lie against us. Ẹ wo, wọ́n ti fárí àwọn ọmọ mi o. Ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin òbí, kí lẹ̀ ń wò? Help ni mo help àwọn ọmọ yín. I'm helping those children. Ṣé did you see igbó in my bar? Wọ́n kọ́ tí wọ́n kó JBL, wọ́n kó gbogbo phone. They scatter my bar. Normal normal, they no meet me there. Mo ti travel. I'm a star, I don't stay one place. I'm a hero. Wọ́n ti fẹ́ dá mi lóró. Ẹ̀yin fans mi, ẹ gbà mí o. Èmi ọmọ àtàpátá dìde. Mi ò bẹ́ anybody jà o. I no fight anybody. I only ask, let's settle this. Ah, lè kókó nlé, ibo la fẹ́ máa gbé? Mẹ́mi ti parí lé mi lẹ́kì kí n ilé rẹ̀ mẹ́sà kí n lé mi kó lòdó gúbà ẹ ti sí ilé ráhùn kọ́. Ẹ gbà mí o. Settlement ṣáà máa wà lọ́sà lọ o, ká tó mọ̀ lọ́dẹ o. Everybody dé, lọ́kọ́ gbogbo wa o, lọ́kọ́ everybody o. Ẹ jọ̀dọ̀ Ọlọ́run, fans mi, ẹgbàá yẹn tó nílé ayé. After God na government. Èèyàn náà lọ́lọ́run fi síbẹ̀. Ọmọ yín ni wá, ọmọ ìjọba ni mí o. Ẹ̀yin fans mi, ẹ gbà mí o. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó forí mi fágbọ́n o. Yááyì, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Aṣọ yìí tí mo wọ̀, ẹ má jẹ́ kó yá mọ́ mi lára o. Aṣọ yìí ò ní yá o. Mo tọ́jú aṣọ yìí, mo wọ̀ bí ẹ̀mẹ́ta ló di wàhálà o. Wọ́n náà fẹ́ forí mi fágbọ́n ní ìṣẹ̀dá mi ò ní. Ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́níṣẹ́ àná, ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́ní, ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́ní kò ń ṣe bí irú tàwọn ọmọ mi. Ẹ bá mi fà àwọn ọmọ mi lẹ̀ o. Àwọn ọ̀tá mi ló máa ru ẹrù sọ́ní yẹn. Ṣẹ́gbọ́, ẹ fà àwọn ọmọ mi lẹ̀ jọ. Mo fọlọ́run bá bẹ̀yìn àwọn ọmọ yẹn, wọ́n wá kọ́ṣẹ́ lábẹ́ mi náà, wọ́n wá kọ́ṣẹ́ tó fi ṣoríire ni. Ẹ ògo lèmi, ẹ lè rí mi pa. Áńgẹ́lì ni mí, Ọlọ́run ló dá mi. I'm a human being, I'm not perfect. Wọ́n náà sọ̀rọ̀ mi. If you don't talk about me, báwo mo máa blow? Even bad days are part of good life. Ẹ sọ̀rọ̀ mi ní rere báyìí báyìí látẹnu ìní ìlọ, kí gbogbo yín kẹ́ máa sọ̀rọ̀ mi ní rere. Ṣé ẹ gbọ́? Ẹ sọ̀rọ̀ mi ní rere kẹ́ ẹ lè máa ṣoríire. When you talk bad about me, when you dey talk bad about me, go do background checking o. Go do background checking o, because mo lọ́lọ́run. God will fight for me.
Ló gbogbo ọmọ Nàìjíríà, ká sọ ló nílé lóko, mo kí gbogbo yín ò. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ àbúrò mi, èmi ni ẹ̀gbọ́n Portable Sàṣù tó ń kọrin tó ń pè ní Portable. Èmi ni àkọ́bí ìyá ẹ̀. Àwa mẹ́ta náà nìyá wa bí láti kékeré. Èmi tí mo mú dé ìlú Òkè Ọ̀sàní tí mo fọkọ síbẹ̀, ọmọ náà ó dẹ̀ ń gbìyànjú, ó ń kọrin ẹ̀, kò jalè rí, kò sí ẹnìkankan tó rí wa. Àmọ́ gbà tọmọ yìí tó di pé Ọlọ́run ṣe tán, ó ń ṣe fóní, ló ń ṣe fólóko, ó ń ṣe fún ẹbí o. Ọmọ tó rí mi jáde rí o, mi ò jáde, kò sẹ́ni tó mọ̀ mí lẹ́gbẹ̀ẹ́ rí. Òun gangan tó jẹ́ Portable kò pọ́ọ̀sì mi rí o pẹ́gbọ́n òun. Àmọ́ torí ọmọ tó jáde, àbúrò ìyá mi, last born, àbúrò ìyá ìyá mi ni. Ó ní ọdún tó kọjá, ọdún kan àbọ̀ ní tí mo ti wà nínú àárẹ̀, òun ló wá bá mi fa wàhálà nínú ilé. Ẹsẹ̀ ń dùn mí bíi pé mo fi igi, mo ẹsẹ̀ gígùn mi ní ẹsẹ̀. Bó ṣe dé lọ́dún yẹn nìyẹn, lọ́jọ́ ọdún, ẹsẹ̀ yẹn wọ́n ń gbé mi kiri. Portable wà London, ó send owó sí mi, ó ní kó gbé mi kúrò lé. Ara mi tí wọ́n ń balẹ̀, mo sáà ṣe oúnjẹ ọdún. Mo ní ọdún ló wá bá mi ṣe, ló bá dé, ó gbọ́kadà dé, ló bá ní òun máa fòun ká gbá mi, òun máa lò mí, òun máa pa mí kó tó tójọ́ 7. Gbogbo àwọn bàbá ìyá ọkọ mi, ìyá bàbá ọkọ mi, wọ́n dì mọ́ lọ́dún náà wípé tó bá ti pa mí kó gbé mi. Débi pé àbúrò mi gan ó ń bá fà pé à kí ló ń ṣẹlẹ̀, ṣé wo ló wà nídìí ìyá Portable, pé ṣé wo ló wà nídìí ẹsẹ̀ àǹtí òun ni? Àfi gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ táwọn àwọn wákàbẹ àwọn ọmọ Nàìjíríà kan ṣàánú wa, kan gbà wá, kan gbà wá lórí àwọn ọmọ tó kó tí wọ́n tún wá jáde tó tún wá ń ṣe ẹ. Wọ́n ní píkúlé ò pa ni, tòde ò lè pa ni. Gbogbo nǹkan tó sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ o. Àbíbù ó ń tọ́jú ẹbí o, kọ́dà òun ni ò jẹ́ kémi kú o, ó ń tọ́jú ara o.
Tí ò bá sówó ẹ̀ lára mi, máa ti kú o, torí ẹsẹ̀ yẹn ó pọ̀ gan. Èmi ni àǹtí ẹ̀ tó sọ wípé wọ́n bu yẹ̀pẹ̀ nígbà kan tán ló gbá pásítọ̀ létí. Irọ́ ló pa o. Ọlájọbí ló máa dáa fún o. Èmi mo sì mo ẹsẹ̀ ń bọ́ nínú àárẹ̀ yẹn ní báyìí o. Mi ìfẹ́ jáde o. Ẹlẹ́dàá yẹ̀ dẹ̀ máa ṣèdájọ́, torí kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àbúrò màmá ẹ̀ náà wà ń bí báyìí, ló wà lẹ́gbẹ̀ẹ́ mi o. Ẹgbẹ́ àwọn náà wà níbí báyìí o. Ẹlẹ́dàá wọn tó gbọ́, kódà owó tí Portable sì fún tó tẹ̀ láàsì tó fún ẹ̀gbà àbúrò ìyá ẹ̀ pé kán fún un bọ̀ tí wọ́n rán wọn tó ń ṣe. Kódà ó tún bá mi yànjì nínú bí mo ṣe wà yìí. Ó ń bá ẹ̀gbọ́n yẹn náà yànjì. Gbogbo àwọn ẹ̀gbọ́n mọ́yìn mi tó wà lábẹ́òkúta, gbogbo wọn ló ń bá yànjì, gbogbo wọn ló ń bá jà, ló ń bá jà. Olábìbò fún lówó gbọ̀rọ̀ tó dẹ̀ wọ́n ń fún lówó pọ̀. Lórí ọ̀rọ̀ ẹsẹ̀ mi ló fa ìjà tó wá náà máa pa mí. Òun lòún wà nídìí ọ̀rọ̀ ẹsẹ̀ mi. Mi ìdẹ̀ tí ìgbádùn náà tí ì bá dẹ̀ kú, gbogbo ọmọ Nàìjíríà, Akeem yẹn ló pa mí o. Tí ì bá ti kú, òun ló pa mí, ẹ gbà mí o. Òun náà ló dẹ̀ wà nídìí ọ̀rọ̀ àbíbù tábìbù ṣe ń ṣe wọ́n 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 o. Tó bá ti kú, ajápọ̀ ló ń ṣe àbíbù náà tó fi ń ṣe Nàìjíríà o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè sí ìdájọ́ o. Mo ti ní mi ní jáde tán o. Ẹ ṣé, ó dàbọ̀ o.
Èmi ni àbúrò ìyá.
Èyí ló bí tẹ̀lé.
Èmi ló tẹ̀lé mọ́mí Portable. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé sẹ́rí ọmọ Akeem yẹn, olórí burúkú ọmọ ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ ẹnu ẹ o. Àṣìírè èèyàn ni o. Ọmọ ọ̀sán tó ń kó pọ́npọ́n bá ya ẹ̀, òun ni o. Kọ̀ǹgánú rẹ̀ sínú ẹbí, òun ni o. Ẹni téèyàn ń jìnnà fún pátápátá pátápátá pátá. Ṣé tí Portable ò bá blow, ṣé ìran àwọn ọ̀run ẹ, ṣé ò ní jẹun ni àbí ò ní blow? Máṣíìnì tó ń gun, òun ló rà fún ẹ. Nítorí pé ó ra máṣíìnì fún ẹ, èmi ò bínú, mi ṣe ọkọ ṣọmọdé ẹ. Ṣé kò ń ṣe tóní mélòó? Kí lẹ tún fẹ́ ṣe? Fẹ́ pa Portable ọ̀hún gan ni? Kí lẹ fẹ́ kó tún ṣe fún yín tán? Kí lẹ fẹ́ kó ṣe fún yín tán? Tẹ́ ẹ bá débẹ̀, òun attend sí yín, ó ń fún yín lówó, ó ń ṣe ogbẹ̀. Kí lẹ tún fẹ́ kí Portable tún ṣe fún yín tán? Ẹ wọ́n ní tọ́lọ́run bá rán sí yàn, òun ló máa ń ṣèyàn lóore. Ṣó ó tún gbọ́dọ̀ ṣe ju gbogbo ètò ń ṣe yìí lọ? Gbogbo ọmọ Nàìjíríà, ẹ má dá lóhùn, olórí burúkú ọmọ ni o. Ẹ má tọ̀ lọ́rọ̀ ẹnu ẹ o. Gbogbo nǹkan tó ń sọ fáwọn ní oṣooṣù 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 ní Portable máa ń ṣe owó tó bá ní kó fún ẹbí kọ̀ọ̀kan, kó pé anybody wọn wá. Ibùdó gan, owó tó sì fún ní last month wípé kí n fún 200,000, owó ẹ̀ wà lọ́wọ́ mi báyìí bí ṣe ń bá yín sọ. Nítorí orí burúkú tó ń ṣe ni mi ò ṣe pé ni mi ṣe kó fún o. Orí burúkú báyìí ló ṣe. Ọmọ Nàìjíríà, ẹjọ́ ẹgbàá mi, olórí burúkú ọmọ ni o. Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ ẹnu ẹ o. Wèrè aṣèrè ọmọ pátápátá pátápátá ni kọ̀ǹgánú rẹ̀ sí ni. Orí burúkú ẹ̀ náà ló ṣe títí lọ́dọ̀ àwọn ọba kan ẹ̀ náà nígbà yẹn náà tó pé wọ́n lù nílùkulù bá.
As long as say the ground collect the drink, èṣù lè ṣe mímọ́ o. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀ àtúndá ifá tí mò ń dá. Olúwa ṣẹ́gun, àkú ajé ìṣẹ́gun. Ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta. Àṣírí mi yàwó, ẹ̀tàntà ọ̀làlò. Àṣírí ẹ̀ yàwó, ẹ̀tàntà ọ̀làlò. As long as say the ground collect the drink, èṣù lè ṣe mímọ́ o. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀. Àrà tí mo dá, ifá tí mo dá. Olúwa ṣẹ́gun, àìkú ajé ìṣẹ́gun. Ọjọ́rú ọjọ́bọ̀, ẹtì àbámẹ́ta. Ọmọ ṣàlẹ́wà ọ̀nbẹ nílé wa o, ọmọ tí ó ráyé wa. Ayé mi á dùn ó di dandan, tó yà kún fàyà kún ó di dandan. Àṣẹ ń tẹ Èdùmàrè. Pàmọ́lẹ̀ má lọ tẹ èṣù mọ́lẹ̀. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀. Àmì sínú ẹlẹ́ṣẹ̀ ni mí. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀. Tẹ́lẹ́ṣẹ̀ bá mẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀, ń pẹ́ lórí ìkúnlẹ̀. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀. Àmì sínú ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa ìṣẹ́gun, àkú ajé ìṣẹ́gun.
Ṣé gbogbo yín lẹ ti rí Portable tí ó wá ń bẹ̀bẹ̀, tó ń bẹ gbogbo ọmọ Nàìjíríà? Ẹni tí Portable ṣẹ̀ gangan kò mọ̀ o, àwa gangan ò mọ̀. But ìgbà tí mo jáde níjọ́sí tí mo sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ mọ̀ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ mọ̀ pé mo love bọ̀bọ̀ yìí. Bọ̀ ìgbà tó ti ṣàṣejù, Ìwọ tó o bá ti lówó lọ́wọ́, má jẹ́ kí gànràngànràn owó yẹn kó tiẹ̀. Ṣé gbogbo ilẹ̀ rántí ọlọ́ba sàló? Ó lè bọ́ bí kó wá bómi o, ọ parẹ́ máyé ni, ọ sànkú ni. Bí yẹn náà ṣe máa ṣe nígbà tó máa mú yẹn mọ́lẹ̀, Ọlọ́run ti ẹ̀yọ yẹn, wọ́n fẹ́ pa á ni, Ọlọ́run yọ sí ẹtì náà. Zazu Ọlálọ́mí ó fi pa wọn jọ búra wọn. Gbogbo àwọn tó kù nínú wọn rí kan náà wà, kí ló bọ̀bọ́ yìí náà wà, DJ Chicken. Tó bá ti gbọ́ kínní, ààrẹ ló ń sọ̀rọ̀, ó mọ̀ pẹ́nu tiẹ̀ náà máa ń flip, ó lè wọ́ bí kó wá bú mi lẹ́ẹ̀nì pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí Portable yìí. Àwọn kan ti sọ pé Ọlọ́run jẹ́ kó lásọdún kan sí nísìnyí, tí ò bá sí pé gànràngànràn owó tó nìyẹn ó ń pùṣì ẹ̀. Ìwọ wọlé ayé ẹ̀, mo bẹ́ẹ̀ káànú o, mi nípa fún ẹ. Ìgbà tí mò ń wo kíní gan, omi fẹ́ bọ́ lójú mi, nítorí pé mo rí i pé ó ti rí i pé òun ti ṣe tẹ́. Ta ló mọ ẹni tó ṣẹ̀ báyìí? Gànràngànràn ẹ̀ ló tì í. Ó ti Portable débi pé ó lọ làwọn ó lọ ná àwọn town planning tó ń ṣiṣẹ́ fúnjọba jọ nítorí Ọlọ́run. Ṣé tó bá wó odógún ẹ, tó tún wó ilé ẹ, ṣé ò ní padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí mo fẹ́ end kí ni mi ìfẹ́ kí ọ̀rọ̀ pọ̀, because àwọn tí Portable ti tó ti búwó pọ̀, ó bá promoter jà, àwọn tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, àwọn tó ràn ẹ́ lọ́wọ́, àwọn Davido, gbogbo wọn, Ọlámídé, gbogbo wọn ló ti bájà pátá pátápátá. Portable, tó bá gbọ́ kínní yìí, sórí gbogbo ètò ń ṣe, ó ń lọ sí odò, ó ń da Fanta sórí, ó ń da, ṣé yẹn ni ó fẹ́ help ẹ? Ṣòro tí pé mo sọ fún ẹ pé àwọn kan wà tó yẹ pé wọ́n ní òkìkí, àwọn ní ohùn jù ẹ lọ tí Ọlọ́run ò gbé sókè. Èèyàn fà ẹ lọ́wọ́. Mo sọ̀rọ̀ ẹnu live mi kan yí pé kò sí olórin tí wọ́n gbé sọ́wọ́ sókè. Ẹni tó bá gbéyàn sókè, èèyàn ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ tó bá dé girigiri gírígírí ẹ, òun ló pa ẹ́ kú báyìí. Bọ̀ èmi ò ní gbàdúrà kó lọ́lẹ̀, mo gbàdúrà pé kọ́ lọ́hùn kó bá mi jẹ́ kí àwọn pípọ̀ ìdáríjì ẹ̀. Ò ní sìn, o ò lè gbélé, o ò lè gbóde, ó dàbí ewé àìràgbà, o ò lè súnmọ́, o ò lè tó bá jáde sí tó bá náà gbẹ. According to the story táwọn èèyàn sọ o, èmi ò tẹ̀lé trend ẹ mọ́ o. Àwọn èèyàn ló pè mí pé, "Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀." Mi ì tẹ̀lé mọ́, kódà mi mọ̀ pé nǹkan kan tẹ̀ ń ṣẹlẹ̀. Gbogbo eléyìí nìkan ẹ lọ fi kọ́gbọ́n. Oncoming artist tó bá ń bọ̀, ẹ lọ fi kọ́gbọ́n. Àwọn ò gbàdúrà kó bàjẹ́ fún Portable because a nírú Portable lọ́mọ. Bẹ́ẹ̀ ni, mo nírú ẹ̀ lọ́mọ, òun àti third born mi lẹ́gbẹ́ tí mi bá ṣe mistake. Àmọ́ nígbà tá a bá nírú ẹ tó múrú àwa kọ̀ọ̀kan tá a fẹ́ràn ẹ, táwọn èèyàn dẹ̀ ń gbọ́ orin ẹ, tó yẹ kó máa jayé ẹ lọ jẹ́jẹ́, òun náwó fáwọn èèyàn fine. Gbogbo àwọn olórin ẹgbẹ́ náà ló náwó. Ìkódà ìwọ gan, mo fẹ́ lè níwọ̀ ìyàwó tó rà, mo máa ń fáwọn èèyàn lówó títì. Èmi ò ráwọn onífújì kankan kan pín owó bẹ́ẹ̀ bọ̀. Ó fi ra ọlá bọ̀, ọlá tó rà ó tún tẹ́. Ó ṣe odidi ìlú wọn ní ó bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀, ó tún fi wọ́n pa á. Who knows? Kò sẹ́ni tó mọ ibi tí gbogbo àjálù ẹ ti dé.
Ó ga.
Ó ti yé àwọn obìnrin ò jẹ́ nǹkan kan sí ẹ. Ọmọ tó o fẹ́, ó máa bọ́ ta. Díẹ̀ ló kù kó wá describe ògo ẹ̀ fún gbogbo ayé. Díẹ̀ ló kù kó wá describe ẹ̀. Èmi ò gbìjà dámì o, àmọ́ àtìyàwó ẹ̀, gbogbo àwọn tó ti filẹ̀ àti artist tó ti fẹ́ rí, gbogbo wọn yẹn, ó máa ń láti bọ́ sí kọ̀rọ̀ yàrá kó gbàdúrà. Ṣé ó ní gbogbo eléyìí tó ń wá tó wá ń sunkún tamọ́tiyé lórí online yìí kò lè help ẹ o. Wọ́n tún máa bú ẹ sí ni. The best bet for you ni pé lọ tọrọ àforíjì. Gbogbo àti o ti ṣẹ̀tàn ní o tọrọ àforíjì. O mọ bóyá máa ṣe free time life ẹ, o jẹ́ tètè ṣe é sìn kó wá àwọn èèyàn gidi. Ìwọ náà wò ó, lówó, o mọ̀ pé ẹni tó bá lówó, tí ò bá ní àwọn èèyàn tó strong lẹ́yìn, o ò lè débi kankan. Àwọn wo ló lè lọ náwó fún sìkan help ẹ? Gbogbo orú àwọn Davido tán lè bẹ́ẹ̀ lọ́wọ́ agbára, àwọn Lámìdé àǹkó, gbogbo àwọn kí ni bọ̀bọ́ yìí jẹ́ promoter tó kọ̀ kò gbá gidi àǹkó tó ẹ kọ́ help ẹ sí láti jáde fún ẹ. Kí ló ń jẹ́ náà? Gbogbo wọn ló ti bú.
Bàdó, gbogbo wọn ló ti bú tán lè bẹ́ẹ̀ lọ bẹ̀bẹ̀. Irú owó 5 5 million tó ní kán mú wá yẹn, 45 million, Zazu àti òtó nǹkan kan ó rí 40, ó tún rí 45 million, ò rí filẹ̀. Àṣàkẹ́ ó ta sí ló copy aṣọ ẹ, ó copy kinní kan. Anybody can copy anybody. Gbogbo àwọn tó lè ràn ẹ́ lọ́wọ́, ó ti gbá wọn lójú. Èmi ò gbàdúrà kó bàjẹ́ fún ẹ. Ẹ̀yin èèyàn, ẹ bá gbàdúrà fáwọn ìjọba, ẹ bá wa bẹ̀ wọ́n. Ọlọ́run níjó bàjẹ́, ààrẹ náà ni o.
Ọ̀rọ̀ náà rèé tí ẹ gbọ́ tẹ̀lẹ̀fújà ẹ̀ ń rí ẹ̀wọ́. Ẹ̀yin lólùfẹ́ wa, ilé ayé tá a wà yìí, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ torí pé Ọlọ́run Elédùmarè ló gbé ilé ayé lé àwọn kan lọ́wọ́. Ó dẹ̀ yé Ọlọ́run bó ṣe ń ṣọlá ẹ̀, torí pé tí ò bá sí àwọn tó ń ṣòfin, ilé ayé tá a máa rí ó ti máa bàjẹ́ kọjá àlà. Àwọn tán bá dẹ̀ ti fi ṣe kí ni olórí rèé, ó yẹ kéèyàn máa bọ̀wọ̀ fún wọn, kò yẹ kéèyàn máa tẹ́jú wọn mọ́lẹ̀. Ẹ lóòótọ́ àti òdo, kò sí bẹ́ẹ̀ dá ṣe mọ́rìn tó kò rí má jì. Irú Portable tá à ń wò yìí náà yẹn, wèrè olórin, kò séèyàn tá a ní pé òun ní ní mọ̀lẹ́bí tá a ní pé kán lọ pa àbí kó lọ ṣẹ̀wọ̀n. Oríṣiríṣi comment làwọn ti ń gbé lọ́tàn àti lọ́sì. Ẹlòmíì ní pé kó lọ wò wá, ẹlòmíì ní pé kó lọ jẹ̀wà àti búrẹ́dì. Kí nìkan tá a máa fẹ́, kí nìkan tá a máa gbà lérí ọ̀rọ̀ yìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí gbogbo arákùnrin tá à ń sọ, ó lóríṣiríṣi àwọn èèyàn tó ń tọ́jú ìdílé ẹ̀ wà ń bẹ̀ tẹ́ ẹ gbọ́ tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ sọ. Àwọn ọmọlẹ́yìn ẹ̀ nínú Odógbùbà náà kọ́, ó ní kì í ṣe olórin nìkan ló wà ń bẹ̀, oríṣiríṣi àwọn ló wà ń bẹ̀. Ẹ wọ ẹ̀yin olólùfẹ́ wa, kò sí kan tá a ṣe máa ṣe náà ju pé kárawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba kan dákun, kan dábọ̀, kan tamper mercy with justice. Ẹ wọ ẹ̀yin olólùfẹ́ wa, èyí la rí tó káàkiri ta ní pé kẹ́yìn náà jàǹfààní ẹ̀. Tó bá yẹ pé gbà ọkọ ní tẹ́ ẹ̀ ń darapọ̀ lórí ìkànnì ìwò, bá a subscribe, kó like, kó comment, torí pé kò lè máa jàǹfààní content gbélé nígbàkigbà àti rèkóòdè. Á tún máa pàdé wa nígbà tún nígbà míì. Ó dàbọ̀.